Káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú ní ìmọ̀ràn tí dókítà wa mú wá fún wa ní èní. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀la ní kí ẹ jẹ́ ká tún pàdé fún àkànṣe ìmọ̀ràn míì tí ó máa ń mú ara wa yá gágá. Ẹ̀yin náà ti mọ̀ pé abala tí a kọ́nù náà ni abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbé àwọn àlejò wá, tá a máa ń yànnàná àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọ̀rọ̀ tí a tún fẹ́ gbé yẹ̀wò náà lénìí ni ìṣòwò ọ̀gbìn, èyí táwọn olóyìnbó máa ń pè ní agribusiness, lábẹ́ ìkòrí ẹja sínsìn. Ẹni tí àlejò wa tí ó sì wà ní ilé agbára pẹ̀lú wa níbi tí ó fẹ́ máa bá wa yànnàná ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lénìí náà, àwọn náà ni Ọ̀gbẹ́ni Paul Adéàgbò. Ẹ kújúmọ́, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣeun àlejò àti Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé o, atọ́kùn. Ẹ kú ètò.
Tọ́ àdúpẹ́.
Ètò ní àkọ́kọ́, kí a kọ́kọ́ béèrè wípé kí ni nǹkan tí ẹ lè tiẹ̀ sọ fún wa nípa ìṣòwò ọ̀gbìn?
Ìṣòro ọ̀gbìn.
Ìṣòwò ọ̀gbìn, gẹ́gẹ́ bí àkòrí tí a fẹ́ gbé yẹ̀wò lónìí.
Ìṣòwò Ohun jíjẹ, títà rírà. Àwa náà mọ̀ pé kò sẹ́ni tó lè wà láyé kó má jẹun. Oúnjẹ yìí òun lọ̀rọ̀. Èèyàn ó lè wà láyé kó má raṣọ. Ní ọdún yìí báyìí, ààrẹ ẹni tí ò tí ì raṣọ kankan. Ààrẹ lómi tó yẹ pé aṣọ ìṣí, aṣọ ọdún kẹta òun ló ń wọ̀. Ṣùgbọ́n kò ṣeé ṣe fún àwọn èèyàn kan má jẹun. Ìdí rèé tó ṣe jẹ́ wípé ìṣòwò ohun ọ̀gbìn ó ṣe pàtàkì láwùjọ. Bí àwọn ọmọ ṣe wọlé iléèwé lónìí báyìí ní ìpínlẹ̀ Ondo ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni tí wọ́n bá wà nílé tẹ́lẹ̀, ọmọ tó bá mu gàrí nígbà ọlùdé, ṣé gàrí ló máa gbé lọ iléèwé ni? Wọ́n á ṣe oúnjẹ yẹn, wọ́n á gbé sínú abọ́, á gbé lọ ọbẹ̀. A rí pé àwọn kan wà tó jẹ́ pé oúnjẹ sísè òun ni wọ́n fi ń ṣiṣẹ́ lára ohun ọ̀gbìn náà ni. Oríṣiríṣi ohun ọ̀gbìn ló wà tá a lè máa dáwọ́lé lórí. Àwọn kan ń gbin ohun tẹ́nu ń jẹ, àwọn kan ń gbin àwọn igi eléso tó ń fún wa ní ọrọ̀ bíi kòkó, bíi obì, bíi rọ́bà tá a fi ń ṣe àwọn táyà àti oríṣiríṣi àwọn nǹkan. Bẹ́ẹ̀ ni àwọn kan wà tó jẹ́ pé ohun ẹran, ohun ẹbí ẹran, àwọn míì ń sin ẹja, àwọn yẹn là ń pè ní aquaculture. Àwọn kan dẹ̀ ń sin ohun ọ̀gbìn tá à ń pè ní livestock, bíi ewúrẹ́, bíi màlúù, bíi àgùntàn, oríṣiríṣi ẹ̀ ló wà. Àwọn míì sì ń sin ẹlẹ́dẹ̀. Gbogbo ẹ̀ pé ká ṣáà lè rí nǹkan fi sí ẹnu náà ni. Òwò yìí sì wá ṣe pàtàkì tó jẹ́ pé láì bá sí níbẹ̀, kò sí bí èèyàn ṣe lè sokùn mọ́rùn kó má jẹun o. Ọ̀nà fún iṣẹ́ lọ́rùn o.
Bẹ́ẹ̀ni. Ó dáa, ṣé a wá lè sọ wípé ìṣòwò ọ̀gbìn yìí tí à ń mẹ́nubà, ǹjẹ́ a lè ní pé a mú lọ́kùnkúndùn, ṣe àkọ́bí ara sí ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí?
Ibẹ̀ ni wàhálà gan wà o. Torí pé ní kí a tó rí epo rọ̀bì máa wà ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn, iṣẹ́ ọ̀gbìn yìí òun la mú lọ́kùnkúndùn. Láti nǹkan bíi 100 ọdún sẹ́yìn kó tó di pé a gba òmìnira, nígbà tí kó tó di pé wọ́n so àríwá àti gúúsù papọ̀, kí wọ́n so wọ́n papọ̀ di orílẹ̀-èdè, iṣẹ́ ọ̀gbìn yìí òun ni àwọn bàbá wa mú ní òkúnkúndùn. Bí wọ́n ti ṣe mú lọ́kùnkúndùn yẹn, ó sì wá jẹ́ kí nǹkan kí ó máa lọ, ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ̀ ọ́. Ṣùgbọ́n bí ọ̀làjú ti wá dé, ìgbàlódé, àwọn èèyàn wá kúrò lábúlé nítorí pé a ò mú ní iṣẹ́ bí iṣẹ́. A rò pé àwọn ẹni tí kò ṣoríire, àwọn ẹni tí ìyà ń jẹ, àwọn làgbẹ̀. Bẹ́ẹ̀ kò sì yẹ kó rí bẹ́ẹ̀, torí pé tí ẹ bá wo àwọn òmóhùnmáwòrán, àwọn eré tí wọ́n máa ń ṣe, a máa ń àgbékalẹ̀ wa nínú eré yìí ni pé àwọn tí ìyà ń jẹ, tí èèyàn bá ti wá kúrò lábúlé tó ti lọ sílùú ńlá, á dédé dolówó, á dọlọ́rọ̀. Ṣùgbọ́n àwọn tó wà ní abúlé, ìyà ń jẹ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì ni wọ́n ní. Àwọn tó wà ní ìgboro, wàhálà tó ń bá wọn fínra pọ̀. Wọ́n á ra gàrí, wọ́n á ra èlùbọ́, wọ́n á ra oríṣiríṣi. Ṣùgbọ́n àwọn tó wà ní abúlé, wọ́n ní gbogbo ẹ̀ sí àyíká ilé wọn. Bí wọ́n ti ṣe ń gbin atarodo, bẹ́ẹ̀ ni wọ́n ń gbin ṣọ̀ǹbọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbin tòmáàtì, bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn oríṣiríṣi ewé bẹ́ẹ̀ tó jẹ́ wípé ebi ò gbúdọ̀ pa wọ́n. Tó bá ti fẹ́ jẹun, wọ́n á lọ sódò, wọ́n á lọ sóko, wọ́n á rẹ́ran pa, wọ́n sì ń jẹun.
Ìyà ò jẹ wọ́n. Ṣùgbọ́n nígbà tépo ti wá dé, gbogbo wa pátápátá la wá fi iṣẹ́ yìí sílẹ̀, la wá sá lọ sí ìgboro. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá a bá dẹ̀ mójútó kì í ṣe déédéé. Òun ló fà á tí ìyà fi ń jẹ wá lóde òní bá ti ṣe rí yìí. Ìyà yìí sì wá pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ní nǹkan bí oṣù bíi 4 sí 5 sẹ́yìn, a rí wípé abọ́ gàárì kan, wọ́n ń tà á ní àpò 3, ₦600, àpò 3 náírà. Ah, gàárì! Tí a bá wo ẹ̀wà báyìí sí, ẹ̀wà funfun tó ń pè ní Sókótó, ẹ̀wà yìí èló náà ń tà tẹ́lẹ̀? 150. Ta ló tiẹ̀ ń jẹ ẹ́? Ló wá di pé ẹ̀wà wá di 1,000, ó di ₦1,200. Kí ló ṣẹlẹ̀? Torí àgbẹ̀ sí. Ẹ má gbàgbé pé ojoojúmọ́ là ń pọ̀ sí ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa gan-an lọ́lọ́run dá Bíbélì fún pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbáyìn lórí ilẹ̀ tí Olódùmarè. Bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ń bùkún wa, là ń bí sí, là ń rẹ̀ sí. Ṣùgbọ́n ibi tá a ti wá kùnà ní pé bá a ti ṣe ń bí sí, tá à ń pọ̀ sí lójoojúmọ́ yìí báyìí, a wá ṣètò fún bá a ti ṣe máa jẹun. Mo sọ lẹ́ẹ̀kan ṣáájú pé ní ìwọ̀ oòrùn, ìlà oòrùn orílẹ̀-èdè yìí, kó tó di pé a gba òmìnira, nígbà tí a fẹ́ gba òmìnira, àwọn ọ̀mọ̀wé wọn níbẹ̀ wọ́n jókòó, àwọn bíi Michael Okpara àti Nnamdi Azikiwe àtàwọn jàǹkànjàǹkàn, wọ́n jókòó pé báwo la ṣe fẹ́ ṣe é. Wọ́n wá pètèpèrò pé ẹ jẹ́ á ṣe lé báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Owó epo pupa òun ni wọ́n fi ń jọrọ̀ níbẹ̀, tó jẹ́ pé wọ́n ń kó lọ sókè òkun, tá a dẹ̀ fi ń tó jẹ́ pé orílẹ̀-èdè wọn dẹ̀ dúró dáadáa. Àyíká wọn, wọ́n ṣe ohun mèremère. Òun ni wọ́n fi dá fásitì tá a mọ̀ sí University of Nigeria Nsukka lẹ̀. Owó ohun ọ̀gbìn náà, ibẹ̀ náà láti rówó tá a fi dá fásitì Ilé Ifẹ̀ sílẹ̀. Òun náà la fi ṣe ohun mèremère. Cocoa House tó jẹ́ ilé gíga jùlọ nílẹ̀ káàárọ̀ òjíire, owó ohun ọ̀gbìn náà la fi kọ́ síbẹ̀. Tẹlifíṣàn àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, owó ohun ọ̀gbìn náà la fi ṣe. Ibẹ̀ láti rí àwọn owó tá a fi kó jọ wọ̀nyí, tá a fi ṣe gbogbo àwọn kìíní. Ṣùgbọ́n gbà tépo ti wá dé, làwa ní kí la fẹ́ fi ohun ọ̀gbìn ṣe mọ́, làwa ta nípa dànù. Nígbà tá a dẹ̀ ti ta nípa dànù, ó ní ókè ó, òun náà máa wò wá pé òun náà ṣe wá ń wò wá ràn nìyẹn pé tí ìyà bá jẹ yín, ẹ̀ padà wá.
Ṣùgbọ́n ẹ má bínú, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bẹ́ ṣe pé ẹ ní ayé àtijọ́, a mọ̀ pé àwọn bàbá wa, iṣẹ́ tí wọ́n yàn láàyò òun náà ni iṣẹ́ ọ̀gbìn tí a mẹ́nubà yìí. Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú dé, gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nubà, àwọn bàbá wa yìí náà ni wọ́n ní pé ìwé ṣe pàtàkì o, àwọn ọmọ wa gbọ́dọ̀ kàwé o, kán dẹni gíga láwùjọ o, kí wọ́n di igbá, kí wọ́n di àwo. Ẹ ṣe lérò pé eléyìí náà ó kún bí ètò ọ̀gbìn bí ó tún ṣe rí bí ó ṣe yẹ kó rí, yàtọ̀ sí epo, àbí epo nìkan lẹ́yìn a lè da ẹ̀bí ètò ọ̀gbìn bí ó ṣe rí a lè dá lù?
Ẹ ṣe rí àwọn bàbá wa tó ní ká kàwé, wọn ò jẹ̀bi, torí pé ehoro òsín ajá sìn ló mọ ehoro òsín ilé. Èèyàn ò lè lọ gbáyé ajé àtijọ́ wa kó wá lé ehoro ayé ìdá yìí, ehoro yẹn á gelége tá a ṣubú ni. Ó ṣe pàtàkì fún yàn láti mọ̀ ọ́ kọ, láti mọ̀ ọ́ kà, torí téèyàn bá ń ṣiṣẹ́ àgbẹ̀ náà, gbogbo ẹ̀ pátápátá náà ní ìwé ló bá lọ. Èèyàn á mọ àsìkò tó yẹ kó gbin nǹkan, á mọ àsìkò tó yẹ kó ṣe é. Yàtọ̀ sí yẹn, ṣe rí ìwé kíkà yìí kò tako iṣẹ́ ọ̀gbìn rárá, ṣùgbọ́n àṣìtúmọ̀ ìwé kíkà ó yàtọ̀ sí kéèyàn kàwé. Èèyàn lè ṣi ìwé túmọ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé nígbà téèyàn bá lọ sí fásitì báyìí, tó bá ti wá jáde, tó ní ẹ òun ti wá dọ̀lùmọ̀wé báyìí pé iṣẹ́ nìkan lòun fẹ́ wá máa ṣe, à á rí wípé ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé nígbà tó lọ kàwé tán tó wá padà sóko. Mo mọ èèyàn kan, gbajúgbajà ni. Láti ìgbà tí ẹni yẹn ti jáde fásitì, ó jáde ní fásitì Nsukka ní ọdún bíi 1988, nǹkan bíi ọdún 33, ẹni yẹn ò bájọba ṣiṣẹ́ rí. Kí ló bẹ̀rẹ̀ sí ṣe? Ó ṣe agricultural economics, ètò ọrọ̀ ajé ohun ọ̀gbìn. Òun ló ṣe. Ẹni yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ra kòkó, ó lọ kọ́ṣẹ́ bọ́n ṣe ń ra kòkó dè ní ìbá ìgbajúgbajà ní nínú ẹ̀, torí pé ẹni tó bá kàwé, wọn ò lè yàn án jẹ. Ṣé mọ̀ pé àwọn ètò òṣèlú kan wà nínú ọrọ̀ ajé ohun ọ̀gbìn? Fún àpẹẹrẹ, kòkó tá à ń ní lórílẹ̀‐èdè wa báyìí sí, àwa kọ́ la máa sọ iye tá a máa tà á. International market náà ti máa determine price. Ẹni tó bá jẹ́ gbẹ́kùbọ́ṣọ Ṣé ó lè bá wọn sọ̀rọ̀ ńbẹ̀? Ṣé tí wọ́n bá ń sọ̀rọ̀, ṣé ó lè yé? Ọ̀rọ̀ yìí ò lè yé. Yàtọ̀ sí yẹn ni pé a rí pé láti ìgbà dé ìgbà òun ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ ni wọ́n máa ń ṣe ìwádìí tí wọ́n á tún fi tó wa létí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ohun ọ̀gbìn. Àwọn yẹn là ń pè ní area kan wà tá à ń pè, àwọn yẹn là ń pè ní agricultural extension workers. Iṣẹ́ títí wọn ní pé kí wọ́n máa fi tó àwọn èèyàn létí ní èdè tó máa yé wọn àwọn ìlọsíwájú, àwọn ohun ìgbàlódé tí wọ́n lè lò nínú oko wọn tí á jẹ́ kí ire oko wọn kó pọ̀ sí i. A rí àwọn orílẹ̀-èdè kan bíi Netherlands tó jẹ́ pé wọ́n ní àwọn ohun amáyédẹrùn tó máa jẹ́ kí iṣẹ́ kó rọrùn, tí ó dẹ̀ máa jẹ́ kí àwọn ohun ọ̀gbìn kó so èso ju bó ti yẹ lọ. Òun náà la fi wá ń fi ajílẹ̀ sóko. Gbogbo àwọn wọ̀nyí òun la gbọ́dọ̀ lóye ẹ̀ pátápátá. Tí a ò bá lè ní òye ẹ̀, a rí wípé a ní lè ṣe é bó ṣe yẹ. Ìgbà míì wà tó jẹ́ pé láyé àtijọ́, àwọn tí ò kàwé wọ̀nyẹn, tí ilẹ̀ bá gbóná tójò ò bá rọ̀, a ní lè gbin nǹkan. Ṣùgbọ́n ìmọ̀ ìgbàlódé lónìí ó ti sọ fún wa pé bó ṣe kànga la gbẹ́ sí agbègbè wa, Ọlọ́run sì fún wa ní orí ọ̀fẹ́ yìí tá a gbé ẹ̀rọ síbẹ̀, à á lè jẹ́ kí à á fa omi jáde, à á jẹ́ kí omi yìí láti máa jẹ́ kí ara àwọn nǹkan oko kí ó máa ṣe déédéé ní àsìkò. Kò ní sí àsìkò ẹ̀rùn, kò ní sí àsìkò ọ̀gbẹlẹ̀. Ní òkè ọya bí wọ́n ti ṣe ń ṣe é nìyẹn. Òun náà ń pè ní irrigation. Òun ní pé kéèyàn fún àwọn ohun ọ̀gbìn ní omi. Wọ́n ń ṣe dáadáa. A rí àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa ó ti wà tó jẹ́ pé èèyàn lè, à ń pè kíní yẹn ní aquaponics, tó jẹ́ wípé èèyàn á kọ́ ilé yẹn báyìí, inú ilé yẹn báyìí, tòmáàtì tá à ń jẹ yìí báyìí kò di dandan kó ní kó wọnú ilẹ̀ mọ́ rárá. Tó bá ti rí àwọn nutrients, àwọn ohun amáyédẹrùn, àwọn ohun èlò èròjà tó péye tó bá ti wà nínú omi yẹn, tó bá ti ń kan, tí gbòǹgbò wọn bá ti ń kan kinní yẹn, á máa dàgbà, àwọn èèyàn á dẹ̀ lè máa jẹ. Ààrẹ lomi tó yẹ pé gbogbo ibi tí wọ́n ń lò báyìí kò ní ju ìdajì plọ̀tì kan lọ, tí wọ́n á dẹ̀ máa gbìn nǹkan, tí wọ́n á dẹ̀ máa rówó mú bẹ̀. So ìwé dára, ìwé ò takò, ṣùgbọ́n àṣìtúmọ̀ ìwé ipe mo fẹ́ ṣiṣẹ́ ìjọba, ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó dáa láti ṣiṣẹ́ ìjọba lóòótọ́, ṣùgbọ́n tí a ò bá ṣiṣẹ́ ọ̀gbìn, tí a bá ní nǹkan tá a jẹ, tí èèyàn bá wà lọ́fíìsì, ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ́ o.
Èèyàn ò tẹ̀ lè di bírò mú.
Tèmi tẹ̀ fẹ́ béèrè ni pé ẹ dákun, àwọn ọ̀dọ́ ìwòyí, lóòótọ́ ìwé dára gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àwọn ọ̀dọ́ ìwòyí báyìí, wọ́n tó bá ti kàwé lóòótọ́, wọn èyí tún fẹ́ dáko mọ́. Àwọn èèyàn wá ń sọ awuyewuye wípé àbí bóyá tí èèyàn bá tiẹ̀ ti bẹ̀rẹ̀ iléèwé, bó jẹ́ talákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, kọ́ ti mọ́ dáko fún pẹ̀tọ̀ oko tiẹ̀ ní kẹ́ ti mọ́ fi kọ́ra láti ilẹ̀ títí tó fi máa dàgbà, kí ètò nǹkan ọ̀gbìn yìí kó tiẹ̀ tún lè padà bọ̀ sípò gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ.
Ẹ ṣé. Lóòótọ́ ló rí bẹ́ẹ̀, kò dẹ̀ tún rí bẹ́ẹ̀. Yorùbá bọ̀ wọ́n lówó ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún ni ò jẹ́. Kì í ṣe pé kò wù àwọn ọ̀dọ́ láti dáko. Nígbà tí a ò bá fún wọn ní ìwúrí ní àwọn orílẹ̀-èdè kan, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, a rí wípé àwọn àgbẹ̀ ọba ni wọ́n níbẹ̀. Nígbà míì tí àwọn àgbẹ̀ bá gbin nǹkan tí ọjà ò bá tà, tí wọ́n bá gbìn tó pọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí ìyà á fi jẹ wọ́n, ìjọba á rà á lọ́wọ́ wọn, ìjọba á sanwó fún wọn kí wọ́n má bàa ṣọ́ọ̀tì. Ìjọba lè ra ìrẹsì yẹn kán lọ gbé wúlẹ̀ pé àwọn wọ̀nyí o, wọ́n ti gbin àwọn kíní, wọ́n ti kó èrè oko wọn o, wọn ò gbọdọ̀ ṣọ́ọ̀tì. Ìdí rèé tó jẹ́ wípé nígbà tí ẹni kí àwọn èèyàn kí wọ́n dáko, láti ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ la ti ń ṣe é. Mo rántí ìgbà tí mo wà nílé alákọ̀ọ́bẹ̀rẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé ilé ìwé yẹn ní ìlú Èkó ni, a ní ebè kéékèèké tó ní kálukú náà máa ń kọ́ tá a máa ń ṣe ń bẹ̀, ṣùgbọ́n ìyẹn ò ní kí ìwúrí wá. Àwọn ìletò abúlé wa, ṣàgọ́dàbúlé, kí ni àwọn ohun amáyédẹrùn tí a fi síbẹ̀ tí ó lè jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ gbé níbẹ̀? Àwọn ẹ̀rọ ayárabíàṣá tí à ń lò lóde òní, nígbà tí ò bá sí níbẹ̀, irú ẹni yẹn á fẹ́ wá sí gbòòrò. Iná mọ̀nàmọ́ná tí ò bá sí níbẹ̀, wọ́n á fẹ́ wá sí gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ wípé táwọn èèyàn bá rí tá ní àkíkà, inú wọn á dùn, wọ́n á dúró síbẹ̀.
Ní ìgbà tí ayé Awólọ́wọ̀, ní ayé Old Western Region àti Eastern Region, wọ́n ní àwọn ibi tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àwọn abúlé tó jẹ́ pé àwọn èèyàn ti lè dáko, tí wọ́n ti lè ṣe oríṣiríṣi iṣẹ́ àgbẹ̀. Wọ́n faná síbẹ̀, wọ́n fún wọn ní omi ẹ̀rọ. A rí wípé tí àwọn èèyàn bá rí ohun amáyédẹrùn wọ̀nyí, tí wọ́n dẹ̀ rí owó yá láì jẹ́ wípé èlé gọbọi wà lórí ẹ̀, wọ́n á lè ṣiṣẹ́ ọ̀gbìn. Tí ìjọba bá fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣiṣẹ́ ọ̀gbìn, ó lóye tí wọ́n máa ń fi lé tí wọ́n lè fi fún wọn ní owó yìí, tó jẹ́ pé tí a bá fẹ́ kó pọ̀ káwọn ọ̀dọ́ ṣe, kì í ṣe pé àwọn ọ̀dọ́ ò fẹ́ ṣiṣẹ́. Tí ẹ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti sá lọ sóko, ṣùgbọ́n nígbà tán bá roko kádùn tó jẹ́ wípé àgùntàn wọn ò paṣọ ìṣídà, ta ló tún fẹ́ tẹ̀síwájú nírú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bínú, ẹ má bínú, àlejò wa. Níbi tẹ́ sọ́dẹ̀hún náà ni mo ti ní ìbéèrè wípé, ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n ti ẹ̀kọ́ nípa ọ̀gbìn gan nílé ìwé gíga, ìyẹn tó ń ṣe bíi agriculture gẹ́gẹ́ bí àṣẹ olóyìnbó, iṣẹ́ àṣekágbá wọn, ìyẹn tí a mọ̀ sí final year project wọn, iṣẹ́ oko ṣíṣe yẹn gan wọn èé mú lọ́kùnkúndùn. Kí lẹ tún lè rí sọ sí yẹn náà?
Yorùbá ní ká ta òun ní ká tọ́, ká tọ́ ni ká mọ bí ó kú sí, ká mọ bí ó kú sí ni ká gbé, ká gbé ni kó má dẹ̀ràn dín. Ṣe rí pé èèyàn lọ fásitì tó lọ kẹ́kọ̀ọ́ nípa nǹkan kan, ìyẹn ò túmọ̀ sí pé nǹkan bẹ́ẹ̀ ló máa fi jẹun nígbà tó bá dàgbà. Ẹ jẹ́ ká fìyẹn sọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n lọ sí fásitì tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ nípa àwọn oníròyìn àti máa gbéròyìn jáde. Ẹlòmíì, ìgbà tó bá ti ṣe tán, tó bá ti gba sàtífíkẹ́tì yẹn, ó lè sọ pé láti máa ṣeré ìdárayá òun ló wù ú. Ẹlòmíì ó lè ní pé láti máa ṣe event management, kò ráyè pé wọ́n ń sọ̀rọ̀ yìí, kò yíwọ̀n òun. So pé èèyàn lọ kẹ́kọ̀ọ́ ní fásitì, ìtumọ̀ ẹ̀ ní pé ilé ẹ̀kọ́ gbogbo níṣe là ń pè é láti ṣí ènìyàn níyè, láti ṣí wọn lójú, láti wá jẹ́ èyí tó ṣe pàtàkì. Kì í ṣe sabuké ló ṣe pàtàkì, ṣùgbọ́n ìpinnu ara ẹni, ìfẹ́ téèyàn ní sí. Ẹlòmíràn, tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n lọ kẹ́kọ̀ọ́ nípa ohun ọ̀gbìn ní fásitì, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé nígbà tán fìdí rẹmi, iṣẹ́ oníṣègùn, dókítà ìbò náà fẹ́ ṣe tẹ́lẹ̀. Ẹlòmíì, àwọn tó ń po oògùn, pharmacist, òun ló fẹ́ dà lọ́jọ́ ọ̀la. Ẹlòmíì nọ́ọ̀sì ni, ṣùgbọ́n nígbà tí wọn ò wá yege, Wọn á wá wò pé
Náà kò tó òṣùwọ̀n.
Kí lọ́nà àbáyọ?
Ó yẹ kéèyàn fi wọ̀rọ̀kọ̀ ṣàdá, bá àbá ràdán àáfò bẹ̀ṣẹ̀ bọ́.
Àáfò
Wọn á wá tẹ̀rí síbẹ̀. Nígbà tán bá ti wá ṣe tán, mo mọ ọmọkùnrin kan tí mi ò lè gbàgbé orúkọ rẹ̀, orúkọ ẹ̀ ń laago lórí mi bá ti ṣe sọ̀rọ̀ yìí. Nígbà tó di pé ó ṣe first MB medical science, tó yẹ pé wọ́n máa ṣe Bachelor of Medicine and Bachelor of Surgery, tó ṣe ta lákọ̀ọ́kọ́, ó fìdí rẹmi. Ó tún gbìyànjú, ó ṣe lẹ́ẹ̀kejì, ó fìdí rẹmi. Ọjọ́ sì ń lọ. Nígbà tó wá yá ló wá lọ sí agric. Ṣérú ẹni yẹn, ṣé fínúfíndọ̀ ló dìídì lọ ọbẹ̀ ni? Kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan téèyàn ò tí ò bá dẹ̀ wùyàn láti inú wá, béèyàn bá ti kéèyàn tó rí ìṣòro gan láti máa ní ẹ̀hẹ́n, ó ti dé náà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé fínúfíndọ̀ lèèyàn sọ pé kíní yìí o, màá rí ọ̀fìn ìdín kókó ẹ̀, bí ìṣòro bá wà ń bẹ̀ yẹn, agbórí tì ní. Ara nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yàtọ̀ sí yẹn, tí a bá tún wá wo àwùjọ, àwọn nǹkan tí a bá gbé lárugẹ, òun náà ni àwọn èèyàn ń gbé lárugẹ. Yorùbá bọ̀, wọ́n ní bó nígbà bá ṣe pé gbá ẹ̀, bẹ́ẹ̀ là á ṣe é bá pè é. Ẹ wo ẹnu ọjọ́ 3 yìí ní ètò tọ́ṣẹ̀ parí BB Naija, nígbà tí ọ̀dọ́mọkùnrin kan báyìí tán ló jẹ ₦90 million lórí pé Lórí BB Naija.
Tó gbégbá orókè.
A wá rí i pé ìwúrí mélòó la fún àgbẹ̀, àwọn ọ̀dọ́ báyìí? Tó bá di next one báyìí, competition yẹn, àwọn èèyàn á tún sáré wọnú ẹ̀ ní Èrò máa pọ̀ sí ẹ́, máa kú pé 90 million kì í ṣe ọmọdé owó.
Yóò tún pọ̀ sí i. Mo gbọ́dọ̀ gbà á.
Títí tọ́pọ̀lọpọ̀ á fi tẹ́rí gbaṣọ gan, wọn ò lè rówó yẹn save débi tán máa wá pa. Ṣùgbọ́n irú ẹni báyìí sì ó ti wá bẹ̀rẹ̀. A ò fún àgbẹ̀ ní ìwúrí tó. Òun ló ṣe jẹ́ wípé tí a bá wo àwọn eré ìdárayá wa àti àwọn eré àṣà, tí a bá wo àwọn cultural films tí a máa ń ṣe, yálà àwọn tí elédè Ìgbò ni, elédè Yorùbá ni, àbí tí a ń ṣe ní èdè Gẹ̀ẹ́sì, tí a bá tiẹ̀ tún wá wò tí wọ́n ń ṣe lókè ọya ní èdè Haúsá, a rí wípé tí a bá ti fẹ́ fi ipò tí àgbẹ̀ wà, àwọn tí ìyà jẹ tán láwùjọ, àwọn la máa ń fi hàn wípé àwọn àgbẹ̀ ó, ìyà ń jẹ wọ́n.
Gẹ́gẹ́ bí
Ta ló fẹ́ kí ìyà jẹ wọ́n?
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó sì fẹ́ tó rí ẹ̀ tí ó fẹ́ bọ́ síbẹ̀.
Wèrè dùn wò. Kò sẹ́ni tó fẹ́ bí wèrè lọ́mọ.
Tọ́mọ kan bá lòun gan fẹ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀, bàbá àti ìyá á pè pé wá, ṣé kìí ṣe pé
nǹkan kan ṣẹlẹ̀ sí ọ? Lọ́dọ̀ àlejò, ẹ ṣeun. Ẹ kó tó di pé àtẹ̀síwájú, ẹ̀jẹ̀ adẹnu dúró ná. Nígbà tí a bá padà dé, àtẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa pẹ̀lú yín. Tó ẹ̀yin ará ilé, òun náà ni ẹ ti ń gbọ́ tí àlejò wa ti ń bá wa yànnàná rẹ̀. Ní tí à ń gbé yẹ̀wò náà ni ìṣòwò ọ̀gbìn lábẹ́ ẹja sísìn tí à ń gbé yẹ̀wò. Nígbà tí a bá padà dé, àlejò ó bá wa tẹ̀síwájú náà àwọn ìbéèrè wa ta ní pẹ̀lú wọn. Ẹ mọ́ yìí kún bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ohun tí a sì ń gbé yẹ̀wò òun náà ni ó ní ṣe pẹ̀lú ìṣòwò ọ̀gbìn lábẹ́ ẹja sísìn tí à ń gbé yẹ̀wò òun náà lélẹ́yìí láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí wọ́n wà pẹ̀lú wa, àwọn náà ni Ọ̀gbẹ́ni Paul Adéagbo. Ẹ kú àtótónu látàárọ̀, àlejò wa.
Ẹ kú àtótónu látàárọ̀.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Ó dá torí àkókò, a ti mẹ́nu bà ohun tí ìṣòwò ọ̀gbìn tí ó jẹ́. Ẹ wá jẹ́ kí a wò lábẹ́ Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé oríṣiríṣi òun ni ó wà.
ẹja sísìn. ló Wà,
Àwọn èèyàn á máa ṣe ti ẹja, àwọn míì á máa ṣe ti àwọn ẹdìyẹ àti gbogbo àwọn nǹkan míì. Bẹ́ẹ̀ sì làwọn èèyàn á máa ṣe ti àwọn oúnjẹ tí à ń jẹ sẹ́nu. Ṣùgbọ́n lábẹ́ eléyìí tí a fẹ́ wò tó jẹ́ ẹja sísìn, tí a bá ní ìṣòwò ọ̀gbìn lábẹ́ ẹja sísìn, kí ni àwọn nǹkan tí ẹ rò pé ó rọ̀ mọ́ sísìn ẹja?
Ẹ ṣe, ẹ̀yin atọ́kùn ètò. Ṣé ẹ rí ìṣòro yìí, ó pọ̀ gọbọi gọbọi. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n ti ń sin ẹja tẹ́lẹ̀, ṣùgbọ́n hílàhílò ó ti lé wọn kúrò ńbẹ̀, ẹlòmíì jẹ gbèsè sí. Iṣẹ́ ẹja sísìn kì í ṣe àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Ọmọdé tó bá tẹ́rí sí orí àpá. Nítorí pé ṣe rí gbogbo iṣẹ́ ọ̀gbìn yìí, gbogbo ẹ̀ ni wọ́n fọwọ́ kọ́ra. Wọ́n ń jùmọ̀ kọ́wọ́ rìn ni. Nítorí pé tí a bá ń sọ̀rọ̀ nípa ẹja sísìn, àwọn ẹja àwọn oúnjẹ náà máa jẹ. Èèyàn ò lè dédé kẹja sómi.
Èèyàn ni ó máa dàgbà.
Ẹja gbọ́dọ̀ jẹun. Ìṣòro àkọ́kọ́ tí màá kọ́kọ́ ní pé wọ́n nílò omi. Tí omi ò bá dáa, tí ò bá mọ́ tó, ó máa ń pa àwọn ẹja. Tí omi ò bá mọ́ tó, ó máa ń pa àwọn ẹja. Tí àwọn èèyàn kan bá ṣe àṣìṣe tí wọ́n da àwọn kẹ́míkà bíi Gammalin 20 fárífárí tí wọ́n dà á sómi ní òkè, tó bá máa ṣàn dé ìsàlẹ̀, téèyàn kan bá ń sin ẹja ńsàlẹ̀, á pa gbogbo àwọn ẹja ẹ̀. Yàtọ̀ sí yẹn, òun ní pé àwọn olè wọ́n máa ń jí ẹja ẹlẹ́ja kó. Àgbàrá tó bá pọ̀ nígbà míì, ó máa ń kó ẹja lọ. Bámbárí ẹni wípé àti rówó bọ́ àwọn ẹja wọ̀nyí. Tí èèyàn bá ń sin ẹja tí ò bá lówó, iṣẹ́ yẹn ò lè wú ṣe, nítorí pé èrè tó wà ńbẹ̀ kò fi bẹ́ẹ̀ pọ̀. Ṣùgbọ́n béèyàn bá ṣe ní ẹja yẹn sí, bẹ́ẹ̀ lèrè yẹn ṣe máa pọ̀ sí. Tí ní ìgbà kan rí, a rí tí èèyàn bá wo oúnjẹ adìẹ, wọ́n máa ń pè ní 25 kg, kílò 25. Ṣùgbọ́n kílò 15, 15 ní ti oúnjẹ ẹja. Yàtọ̀ sí yẹn, owó ẹ̀ tún wá wọ́n ju ti adìẹ lọ. Fún àpẹẹrẹ, tí èèyàn bá ń sin ẹja báyìí, irú ẹni tó ń báyìí ń sin alówó gọbọi. Ẹni tó bá kàn fi ń ṣeré, òun nìkan ni ló jẹ́ pé ó lè bẹ̀rẹ̀ díẹ̀. Kò sí béèyàn ò ṣe lè bẹ̀rẹ̀. Ààrẹ lomi ó bẹ̀rẹ̀, ó kó ẹja bíi 200 sómi, ó kó bíi 100 sómi, ó sì ń fún wọn lóúnjẹ. Nígbà tí àwọn ẹja yẹn láàrin oṣù kan àkọ́kọ́, wọn ì jẹun púpọ̀, wọn kì í jẹun púpọ̀. Ṣùgbọ́n nígbà tó bá ti dé oṣù kejì tí ń ṣe, wọ́n á máa gbérí, wọ́n á máa gbéra, wọ́n á máa gbéra. Ẹni tó bá kó bíi ẹja bíi 2,000 sómi, irú onítọ̀hún báyìí sìn, tí ò bá fẹ́ tanra ẹ̀ jẹ, ó gbúdọ̀ ní bíi mílíọ̀nù 2 láti fi bọ́ àwọn ẹja wọ̀nyẹn láàrin oṣù 6. Èèyàn lè sin ẹja fún oṣù 6. Iṣẹ́ òwò ẹja yìí ó pín sóríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ wípé iṣẹ́ tí àwọn yàn láàyò níbẹ̀ ni pé kí wọ́n mú ẹja yìí, kí wọ́n mú akọ àti abo, kí wọ́n jẹ́ kí wọ́n papọ̀ láti lè yín ẹyin lọ́pọ̀lọpọ̀. Wọ́n á sì wá mú kínní, Á jẹ́ kó pọ̀ sí. Ẹyin wọn yẹn, eggs wọn yẹn, tó bá wáyé, tó bá ti wá hatch, tó yẹ pé wọ́n ti pa, á wá di nǹkan tí à ń pè, àwọn eléyìnbó pè ní fries, àwọn ẹja kéékèèké tó yẹ pé wọ́n á dàbí iyẹ̀pẹ̀ náà ṣe máa rí, wọ́n á wá rí kéékèèké. Irú ibẹ̀ yẹn báyìí sìn, ẹni tó bá ń ṣe irú yẹn báyìí, ó gbúdọ̀ ní omi tó jẹ́ pé á máa ṣàn lóòrèkóòrè ni. Òun làwọn olóyìnbó ń pè ní flow through. Omi yẹn gbúdọ̀ máa ṣàn, ó gbúdọ̀ ní borehole. Bí ò bá síná, ó gbúdọ̀ tan generator tì í kó jẹ́ pé kómi yẹn kó máa ṣàn ni, torí àwọn ẹja yẹn lásìkò yẹn, wọ́n nílò omi tó mọ́ gaara bíi kírísítálì. Irú ẹni yẹn báyìí, ó wá lè gbé láti ìjọ́ kìíní, á sìn fún bí ọ̀sẹ̀ 6 sí ọ̀sẹ̀ 8. Tó bá ti sìn fún bí ọ̀sẹ̀ 6 sí 8 yẹn, tí ẹja yẹn bá ti jẹ́ bí ọ̀sẹ̀ 5, wọ́n á dàbí ìgbùlùgbùlù. Òun ni àwọn olóyìnbó ń pè ní fingerlings. So àwọn èèyàn wá rí tóńtóló tóńtóló báyìí. Nígbà tó bá wá yá, tó bá ti sìn fún bí ọ̀sẹ̀ 6 sí 8, wọ́n á ti wá di juvenile. Juvenile yẹn lọ́pọ̀lọpọ̀ máa ń sábà rà, táwọn á tún wá gbé láti bẹ̀. Àwọn ẹlòmíì ra fingerlings. Irú fingerlings kọ̀ọ̀kan, wọ́n ń tẹyọ kọ̀ọ̀kan ní ₦15. Tó bá ti gbé dé juvenile, ₦25 sí ₦30 ni. Àwọn kan tún wà, wọ́n ń pè ní jumbo. Àwọn yẹn, wọ́n lè ní ₦40. So ẹni tí ò bá fẹ́ ṣe wàhálà rárá, á ra rú àwọn yẹn, á wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣùgbọ́n kékeré lówó tá a fi rà. Èyí tó ṣe pàtàkì ni oúnjẹ wọn. Oúnjẹ wọn, tí wọ́n bá sì máa jẹun ní àkọ́kọ́, mo sọ pé oríṣiríṣi oúnjẹ ló wà. Ṣé rí, àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé àwọn òkè òkun ni wọ́n ti ṣe oúnjẹ yẹn wá. Fún àpẹẹrẹ, à ń pè kankan ní skretting. Ṣé rí orúkọ oúnjẹ lélẹ̀, skretting yẹn, àwọn oúnjẹ yẹn báyìí sí, tí ẹja yẹn bá jẹ́ bíi fingerlings, tó jẹ́ àwọn ẹja kéékèèké, irú yẹn báyìí sí, ó lè jẹ́ pé 1.1 mm èèyàn máa rà fún 1.5. Ẹ̀pọ̀ oúnjẹ arí tíntìní tíntìní bí iyẹ̀pẹ̀, èèyàn á kàn wọ́n sínú oúnjẹ yẹn ni. Àwọn oúnjẹ kan wà tó yẹ pé tí èèyàn bá ti dà sínú omi, ó máa lọ ìsàlẹ̀ omi ni, àwọn ẹja yẹn á máa jẹ́ nísàlẹ̀. Then protein tó wà lára ẹ̀, mi ò mọ̀ bí mo lè sọ protein lédè kínní ẹ̀, ó ṣàyè wa.
Aṣaralóore.
Àwọn aṣaralóore tó wà nú ẹ̀, ó gbúdọ̀ pọ̀. Torí ti bẹ́ẹ̀ ni pé irú àwọn oúnjẹ tí mò ń sọ yìí báyìí, protein level ẹ̀, ó gbúdọ̀ jẹ́ bí 60%, kó jẹ́ bí 100%. Ìgbà yẹn ló máa jẹ́ káwọn ẹja yẹn kán tètè dàgbà, kán tètè gbéra. Nígbà tó bá wá yá, wọ́n á tún wá bọ́ sí 1.8 skretting. 1.8 yẹn náà, ìyẹn ní 52% protein, ó lé 52. Nígbà tó wá di pé wọ́n ti wá ń lọ bí ọ̀sẹ̀ 8 yẹn, wọ́n wá tún wá máa jẹ oúnjẹ tá à ń pè ní 2 mm. Oúnjẹ ìyẹn á tún tóbi díẹ̀ ju àwọn wọ̀nyẹn lọ. Ṣe rí oúnjẹ tí mo wá ń sọ báyìí, irú èyí tí mò ń sọ lákọ̀ọ́kọ́ yẹn báyìí sí, tẹ́ bá fẹ́ ra irú skretting 1.1 mm yẹn báyìí sí, 5 kilo, kilo 5 ẹ̀ péré is 11,600 nígbà tí mo rà last. Eléyìí tí mo wá ń sọ 1.8 yẹn báyìí sí, kilo 5 ẹ̀, 9,600, 9,500 ni. Ó dín ní 600 náírà bí ní 10,000.
Bẹ́ẹ̀.
Ṣe wá wo bó ṣe wọ́n síbẹ̀ yẹn? Ìgbà tẹ́ bá tún fẹ́ kẹjà ìgbéra, ẹ tún wá lọ ra àwọn oúnjẹ kan, wọ́n ń pè kan ní àlákwà 2 mm. Tẹ́ bá ra àlákwà yẹn, báàgì kan tó jẹ́ 15 kg ẹ̀ is 13,500. Irú oye ẹja tẹ́ ẹ bá kó sómi, òun ló máa jẹ́. Ó dẹ̀ da lọ́pọ̀lọpọ̀ pé ní oṣù kan àkọ́kọ́ táwọn ẹja yẹn bá dọ́dọ̀ yín, nígbà tí ibi tẹ́ bá ti gbà pé kẹ́ ẹ jẹ́ kí wọ́n jẹ àwọn oúnjẹ aṣaralóore, pàápàá jùlọ tán ṣe láti òkè òkun wá, kí wọ́n ó lè gbérí. Àwọn oúnjẹ wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní protein, wọ́n gbọ́dọ̀ jẹ́ 45%. Tán bá ti wá jẹ yẹn ní oṣù kan àkọ́kọ́, ẹlòmíì tó bá lórí ọ̀fẹ́, á fún wọn lóúnjẹ lódindi oṣù 2 gbáko. Tán bá ti wá jẹ, wọ́n á máa ta bọ̀n. Tán bá ti jẹ tán, wọ́n á máa gbókìtì nínú omi, inú wọn á máa dùn. Tí wọ́n bá wá ṣe yẹn tán, wọ́n wá lọ sí 3 mm. 3 mm yẹn, protein level ó ti reduce, ó ti bọ́ sí 42%. Tó bá wá yá, wọ́n á lọ sí 4 mm, ìyẹn ti bọ́ sí 40%. Tó bá yá, wọ́n á lọ sí 6 mm, ìyẹn ti bọ́ sí 38%, kó tó di pé wọ́n á wá parí sí 9 mm. Nígbà tẹ́já bá ti wá di bí oṣù 5 sóṣù 6, tó jẹ́ pé orí wọn ti ń tóbi, wọ́n ti lè gbé oúnjẹ, oúnjẹ wọn á ti wá dàbí kúlíkúlí, á ti máa tóbi sí i, làwọn ẹja yẹn fi máa gbéra. Ṣùgbọ́n nígbà tí àbáradàn àáfò bẹ̀ṣẹ̀ bọ́, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n wá ń dá ọgbọ́n sí i. Ẹlòmíì á lọ sọ́jà, wọ́n á lọ bá wọn tó ń ta adìẹ, tó ń báyàn pa adìẹ lọ́jà. Ṣé mo ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti lọ sọ́jà báyìí, a kì í fi bẹ́ẹ̀ gbádìẹ lọ lóyá ìbámi pákẹ́ ẹkún. Tó bá ti kún tán, àwọn ìyá lọ́jà tó ń pa adìẹ yẹn báyìí, wọ́n ti fi ń ṣe business. Ẹni tó bá ń ṣe ẹja mi á lọ ra àpò rẹsì, á gbé fún wọn, kó lè máa rí fún ẹja, kó lè máa rí fi.
Torí àwọn kinní wọ̀nyẹn, ó máa ń jẹ́ kí àwọn ẹja kí wọ́n gbéra, ṣùgbọ́n kò tó láti jẹ́ kí ṣẹ́bọ̀ oríṣiríṣi oúnjẹ ni òyìnbó papọ̀ ni wọ́n kó síbẹ̀. Àwọn eléyìí wá jẹ́ kí àǹfààní pọ̀ fún àwọn èèyàn wa láti dá ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe oúnjẹ ẹja lẹ̀, tó jẹ́ pé ìwádìí àwọn tó bá lọ fásitì tó lọ kọ́ ẹ̀kọ́ nípa kínní, à ń pàrọwà sí wọn lásìkò pé kí wọ́n parapọ̀, kí ìjọba àpapọ̀ àti ilé ìfowópamọ́sí àgbà lórílẹ̀‐èdè kí wọ́n lè gbowó lẹ̀, kí wọ́n lè máa ṣe oúnjẹ yìí. Èyí tá à ń ra oúnjẹ lókè òkun, oye tó wà ó ti pọ̀ jù. Nígbà tí èèyàn bá fẹ́ ra oúnjẹ, tó bá ra bí 40 àpò, 40 yẹn tó bá rà á, ẹni tó bá fẹ́ bọ́ ẹja bíi 5,000 ní oṣù 3, á ní bíi 1.4 million láàrin oṣù 3 ni o. Ṣe rí báwọn ẹja yẹn bá dẹ̀ ṣe tóbi sí, òun náà ṣe ń jẹun sí. Ṣùgbọ́n oye tí wọ́n ń ta báàgì kan á máa wá sílẹ̀ díẹ̀ torí protein yẹn ń reduce, ṣùgbọ́n oúnjẹ tí wọ́n ń jẹ á wá máa pọ̀ sí. Ara àwọn ẹja tó jẹ́ pé báyìí, tẹ́ bá da báàgì kan sómi báyìí, láwù ni náà máa jẹ tán. Eléyìí wá jẹ́ wípé kò wá jẹ́ kí èrè kó fi bẹ́ẹ̀ pọ̀ fún àwọn tí wọ́n ń ṣe ọ̀gbìn ẹja yìí. Ìṣòro tí àwọn àgbẹ̀ tó ń sin ẹja tí wọ́n ń dojúkọ rèé o.
Nígbà tí àdójúkọ tí wá tó nǹkan tó tó yìí, kí wá ní a lè sọ pé ó jẹ́ nǹkan pàtó tí ẹja sísìn fi wá dára?
Ìdí tó fi dáa ni pé ṣé ẹ mọ̀ pé a nítorí pé ọkọ̀ ní pé ìjàmbá wà lọ́nà kọ́kọ́ má ràjò, torí ṣé ẹ mọ̀ pé tí wọn ò bá ṣe é, wàhálà wà o, kò ní sóúnjẹ. A rí pé kì í ṣe gbogbo èèyàn ló lè jẹ ẹja ṣáwá. Ìgbà míì tí èèyàn bá jẹ ẹja ṣáwá, á máa rìnyàn láyà. Tí a bá rí àwọn ẹja àrọ̀ tí wọ́n ń sin nínú ilé, nínú odò, táwọn ẹja ìtàn bá ti tóbi, tí wọ́n bá yan tó bá gbẹ dáadáa tán, tọ́pọ̀lọpọ̀ bá jẹ, tán bá ti fi díẹ̀ sí ibẹ̀ báyìí, ah, èèyàn á máa pọ́nnu lánìí. A dẹ̀ rí pé àwọn tó ń ṣàríyá náà, tí wọ́n ní beer parlour, tí wọ́n ní hòtẹ́ẹ̀lì, àwọn customer wọn máa ń like àti jẹ irú ẹja wọ̀nyẹn. Pàápàá jùlọ tí ẹ bá sin ẹja yẹn lóṣù 6 sóṣù 7, ààrẹ lu bí mi àwọ 4 kilo ẹyọ kan, èmi àṣẹ 5 kilo látóbi. Àwọn kan like ẹ̀ tí wọ́n máa gé. Ṣé ẹ rí òwò yìí, báwọn kan ṣe ń ṣe ìbẹ̀rẹ̀ ni bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Àwọn kan á sìn lóṣù 3, lẹ́yìn oṣù 3 wọ́n á tà fáwọn èèyàn tó yẹ pé wọ́n á lọ yán. Àwọn èèyàn á rà lọ́wọ́ wọn, wọ́n á lọ yán, wọ́n á wá máa tún tà á fáwọn aráàlú. Ṣé ẹ mọ̀ pé ìpele ìpele lòwò yìí báyìí? Nígbà táwọn yẹn bá àwọn kan kà á gbé dé oṣù 6, oṣù 6 yẹn, nígbà tó bá ti gbé débẹ̀, ó ti di ẹja ńlá. Àwọn kan tán bá sì níbi oṣù 4 sí oṣù 4.5, àwọn ẹja yẹn á ti máa lọ sí bíi kílò 1 ó dín díẹ̀, á máa lọ sí bíi kílò 1 ó dín díẹ̀ àbí ó lé díẹ̀. Ìyẹn náà ń pè ní medium. Kò tóbi jù, kò kéré jù, ó wà láàárín. Àwọn kan wà tó yẹ pé ẹja ńlá ni, àwọn yẹn ni láti bí 1.5 lọ sókè, tó jẹ́ wípé orí ẹ̀gàn á tó báyìí, tó yẹ pé wọ́n lè gé ẹja yẹn, wọ́n lè gé sọ́nà márùn-ún. A rí àwọn tó ń ta pepper soup, wọ́n máa ń ta bí orí yẹn, wọ́n lè ní 1.5 ni, tó bá ti gé àárín 700, 800, bó bá ṣe tóbi sí náà ni. Ṣé ẹ mọ̀ pé àwọn kan náà, táwọn kan ò bá sin ẹja, kò ní sí nǹkan táwọn tó ń ta pepper soup máa lò, kò ní sí nǹkan táwọn tó wà lótẹ́ẹ̀lì máa lò. Onímọ̀ sọ pé gbogbo ẹ̀ ó fọwọ́ rọ̀ mọ́ra ni, oríṣiríṣi dẹ̀ ni. Àwọn kan wọn ò sin ẹja títí wọn ní pé oúnjẹ ẹja nìkan náà ń tà. Tí àwọn tó ń ta oúnjẹ ẹja tí wọn ò bá rà àwọn tó ń sin ẹja, báwo làwọn ṣe fẹ́ tà? Onímọ̀ sọ pé gbogbo ẹ̀ àjùmọ̀rìn ni, ó jẹ́ bí ilé iṣẹ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan téèyàn tí ò bá yé èèyàn dáadáa, èèyàn á máa wò pé kí ni ìtumọ̀ eléyìí. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé wọn ò lóko, wọn ò lódò, iṣẹ́ tí wọ́n ní kán ṣe bí lébìrà, kan jẹ́ oníṣẹ́. Àwọn kan ní kán tọ́ àwọn èèyàn sọ́nà láti bí wọ́n ti ṣe máa ṣe. Àwọn kan ló máa bá èèyàn gbẹ́lẹ̀, náà máa tó àpò, tó bá jẹ́ ìtẹ̀yàn fẹ́ lu àpò láti fi ṣe odò yẹn. Tí ò bá jẹ́ odò adágún, èèyàn lè gbẹ́lẹ̀. Àwọn kan náà ló jẹ́ wípé tó ń jẹ́ bíi bíríkìlà, tó jẹ́ pé wọ́n á bá àwọn èèyàn mọ ibi tí wọ́n ti lè sin ẹja. Kò sí síbi téèyàn ò ti lè ṣẹja. Bá a fẹ́ ṣẹja nínú stúdíò, àyè wà. Téèyàn bá ṣáà ti lè gbé omi wọbẹ̀ ni tó dẹ̀ lè jẹ́ kómi yẹn jáde. Kò síbi téèyàn ò ti lè sin ẹja. Ní àwọn èèyàn wa tán wá láti Niger Delta area, torí tí epo rọ̀bì tó ń ba ilẹ̀ jẹ́, àwọn ò lè máa gbẹ́lẹ̀ báwa ṣe lè ṣe ní apá bíi.
Wọn ò lè ṣe bẹ́ẹ̀. Tán bá máa ṣe, òun là ń pè tí wọ́n ní surface, orí ilẹ̀ náà máa mọ block sí, náà máa mọ kọ̀ǹkéré, ibẹ̀ náà ti máa sin ẹja tí wọ́n á máa gbómi wọlé, tí wọ́n á máa gbómi jáde. Onírúurú àwọn kan wà, iṣẹ́ tí wọ́n tán yàn láàyò ni pé láti máa tọ́ àwọn èèyàn sọ́nà, láti máa là wọ́n lóye ohun tí wọ́n lè ṣe. Ibẹ̀ ni wọ́n sì ti ń jẹun. Ṣe é wá rí bó ti ṣe sùúrù ọ̀pọ̀? Ẹni tó bá lọ sí fásitì, kò di dandan kírú ẹni yẹn kó lódò. Ó lè má lódò, kó jẹ́ bí consultant tá a máa tọ́ àwọn èèyàn sọ́nà, tá a máa ṣàlàyé fún wọn. Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ oko, á lọ bá irú wọn, á ṣàlàyé fún wọn pé báyìí báyìí ló lè ṣe, ìṣòro báyìí ló wà. Irú ẹlòmíì báyìí sì kò kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ rárá, á fẹ́ ní ìmọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló lówó tó jẹ́ wípé wọn ò mọ ibi tí wọ́n lè ná owó yìí sí. Irú àwọn bẹ́ẹ̀, á lè dá wọn lẹ́kọ̀ọ́, wọ́n lè gbà wọ́n gẹ́gẹ́ bí farm manager láti lè máa tọ́ wọn sọ́nà. Kò di dandan pé ẹni tó bá ṣe agric ní fásitì pé òun ló máa fi jẹun. Ẹlòmíì, ẹni tó bá wá ní ìfẹ́ sí, ó lè wá yàn láàyò, á wá dẹ̀ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe àṣeyọrí níbẹ̀. Iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló jẹ́ wípé bí a ti ṣe ń sọ̀rọ̀ yìí, ibi tí wọ́n ti ń jẹun nìyẹn. Ẹlòmíì, kó bá yàn gbẹ́ fish pond, oko ẹja, kó bá yàn gbé, kó ṣe oríṣiríṣi, kó bá yàn ṣètọ́jú ẹ̀. Tẹ́ bá máa nídìí kínní, ebi ò ní pa wọ́n. Bó sì jẹ́ 1.5 fún àpẹẹrẹ báyìí, téèyàn bá fẹ́ ta ẹja, irú mi báyìí sì, mi ò ṣẹlẹ̀ máa bọ́ sínú odò mọ́. Mo láwọn tí màá pè pé lágbájá, ó yá wá o. Ó lè jẹ́ àwọn méjì ni. Wọ́n á dẹ̀ Olúwa ti ra nẹ́ẹ̀tì á ti ṣe, wọ́n á bọ́ sínú ẹ̀, wọ́n á máa kó ẹja yẹn. Nígbà tán bá ṣiṣẹ́ tán, wọ́n á gbowó ọ̀yà fún iṣẹ́ ẹjọ́ yẹn. Wọ́n lè ṣe tẹ́lẹ̀ tán sí kan tó lọ sóko mi, kan tó lọ ṣiṣẹ́ ń bẹ̀. Yàtọ̀ sí yẹn, nígbà tán bá lọlé, wọ́n á rẹ̀ jàmú lọlé. Ṣé wàá wo àǹfààní tó rọ̀pọ̀ mọ́ báyìí? Ẹ jẹ́ ká wò ó, a nílò protein lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ọmọ wa, wọ́n nílò ẹ̀. Ẹran báyìí kò ṣeé fọwọ́ kàn mọ́. Ẹja yìí náà wàá dẹ̀ ni. Then pàápàá jùlọ fún àwa tí a bá ti ń gbéra sókè, tí ọjọ́ orí wa bá ti lé ní 40 ọdún, ó wúlò, ó sì ṣe pàtàkì fún wa kí ẹran tá a máa máa jẹ kó má pọ̀ tó bá a ṣe ń jẹ ní kékeré, tó jẹ́ pé bí ẹja òun ló máa fún wa ní àwọn ohun àtúnaraṣe tá a nílò, pàápàá bọ́jọ́ orí wa bá ti ṣe ń dàgbà sí. Àwọn ẹja yìí, wọ́n sì fún wa ní àwọn èròjà yẹn. Ìdí rèé tó jẹ́ wípé àwọn èèyàn ò lè kúrò nídìí ẹ̀, torí pé àwọn èèyàn kan máa jẹ́. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, wọ́n fi ṣáwá síbẹ̀ fún mi. Mo kọ́kọ́ rò pé àṣìṣe ni, mo bì í jọ́ kínní. Ó tún tó bí ijọ́ mélòó mi, wọ́n tún fi sebẹ̀, ó tún bì. Ṣé màá tún wá jẹrú ẹ̀ ni? Mi ò ní lè jẹ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ẹja ló wà? Àwọn ẹja tá à ń sọ̀rọ̀, bó ṣe ṣáwá ni, bó ṣe titus ni, à ń kó wọn wá látòkè òkun ni. Ẹ jẹ́ káwa náà ká wo iye owó tá a fi ń change dọ́là. Ìdí rèé tó wo wá fi tí dọ́là fi ń lọ òkè lójoojúmọ́. Ṣùgbọ́n tí a bá ń ṣe oúnjẹ yìí tí ó pọ̀ yanturu, a rí wípé àwọn èèyàn wa, wọn a máa jẹ. Kò ń ṣe ẹja àrọ̀ nìkan la lè sìn lódò, a lè sin èpìyà tá à ń pè ní tilapia. Ṣùgbọ́n nǹkan tí ò fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa sin èpìyà òun ni wípé èpìyà kì í tóbi tó ẹja àrọ̀. Èpìyà, oṣù tó máa lò láti dàgbà, á lo oṣù 8. Ẹja àrọ̀, láti nǹkan bí oṣù 3, èèyàn lè bẹ̀rẹ̀ sí í tà á, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ lérè púpọ̀ nígbà tí èèyàn bá tà ní bí oṣù 3 yẹn. Tí èèyàn bá sin, tó bá kó bí 1,000 sómi, ó lè má rí ju bí 30,000, 40,000 lẹ́yìn tó bá ṣe wàhálà ẹ̀ tán. Ṣùgbọ́n téèyàn bá gbé dé oṣù 6, ajé abugbájẹ lọ́wọ́ onítọ̀hún. Á dúpẹ́ lọ́wọ́ Elédùà pé a kò ṣe é. Ṣùgbọ́n o, àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Àti gbé dóṣù 6 yẹn, ṣòkòtò abọ́ǹdé ọ̀pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn ni pé, ṣé ẹ rí bí mo ṣe ń ṣàlàyé lọ báyìí, irú èpìyà yìí báyìí, àǹfààní tí ẹja ìpìyà ní ni pé tẹ́ ẹ bá kó èpìyà sómi, tẹ́ ẹ bá kó sómi, àwọn èpìyà wọn máa ń yín ẹyin tán máa ń pa níbẹ̀ fún ara wọn. Tẹ́ ẹ bá kó èpìyà bíi 200 sómi, nígbà tó bá máa fi yá, èpìyà 200 tẹ́ ẹ kó sómi, ó ti lè lé lẹ́gbẹ̀rún 5. Wọ́n máa ń pọ̀ sí níbẹ̀ ni. Tẹ́ ẹ bá ti ń fún wọn lóúnjẹ, wọ́n á máa pọ̀ sí níbẹ̀ ni. Ṣùgbọ́n ìdí tọ́pọ̀lọpọ̀ fi ń sá fún wọn ni pé èpìyà, egungun ẹ̀ tó bá kọ̀yàn lọ́fun, wàhálà dé.
Èèyàn mọ mú mi.
Èèyàn máa mú mi sí ni.
Ẹ ṣeun púpọ̀ àlejò, àkókò wa ti ń kó wa pàpà mọ́ra. Ẹ mọ̀ pé ó ní tí ẹ fẹ́ sọ, ṣùgbọ́n torí ìbéèrè tẹ̀sí kù gan tí èmi gan fẹ́ ká béèrè, ṣùgbọ́n àkókò tí kó wa pàpà mọ́ra. Ẹ̀bí alọ́jọ́ mi tí a bá tún ní àkókò, á tún gbé yín padà wá, kẹtùn wá là wá lọ́yẹ̀. Ṣùgbọ́n lónìí, ẹ bá wa gbà wàrà lé nímọ̀ràn tí wọ́n ní lọ́kàn láti bọ́ sí òwò ẹja ṣíṣe pẹ̀lú gbogbo àwọn ìdojúkọ tí ẹ kà kalẹ̀ yìí. Àwọn ẹlòmíì fẹ́ mọ́ sá lọ.
Pé à èmi ò ní tó irú iye báyìí o, ẹ bá gbà wá nímọ̀ràn kí ó tó di pé a mú lọ pátápátá.
Kí lẹ sọ?
Ẹ gba àwọn aráalé nímọ̀ràn.
Ẹ̀yin aráàlú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ètò ọ̀gbìn, ẹ jẹ́ ká sin ohun ọ̀sìn nílé wa. Bó ṣe adìyẹ ni, bó ṣe ehoro ni, ẹ jẹ́ á wá nǹkan kan ṣe, torí ebi kì í wọnú kọ́rọ̀ mi wọ́ o. Ọrọ̀ ajé wa yìí, ẹ má jẹ́ á gbọ́kànlé ohun tá à ń gbà wọ̀ látòkè òkun. Ẹ jẹ́ á gbé àwọn tiwa lárugẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká padà síṣẹ́ ọ̀gbìn. Pípadà síṣẹ́ ọ̀gbìn kò túmọ̀ sí pé kéèyàn lọ roko. Àwọn oúnjẹ táwọn ẹja máa máa jẹ, ẹ̀yin tẹ́ ẹ lọ kàwé nípa ẹ̀, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ padà sí díẹ̀ kẹ́ ẹ lè máa ṣe kí oúnjẹ kó lè wálẹ̀. Tí a rí pé oúnjẹ tá a máa fi ṣe oúnjẹ ẹja yìí náà, àwọn nǹkan ọ̀gbìn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, à ń bẹ̀ yín ni, ẹ jẹ́ á padà sí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ojú ò ní tì wá o, ebi ò ní pa wá lórílẹ̀‐èdè yìí o.
Àmín o, àmín. Ẹ ṣeun púpọ̀ fún àkókò yín tí ẹ jẹ́ ìpè wá, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tó ẹ̀yin aráalé, òní ẹ gbọ́ tí àlejò wa tí wọ́n ti gbà yín nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí a níròǹgbà láti ṣe iṣẹ́ ẹja. Ẹ má jẹ́ kí a wò pé àwọn ìdojúkọ ó pọ̀ ńbẹ̀. Ẹ̀yin náà gbọ́n tí wọ́n sọ. Kódà kó jẹ́ wípé oúnjẹ ẹja òun ni ẹ̀yin lè mọ̀ ṣe, ara ẹ̀ náà ni ètò ọ̀gbìn kọ́, ẹ jẹ́ kí a mú lọ́kùnkúndùn. Iṣẹ́ tí a ti bá láti ayébáyé ni, ẹ má jẹ́ kí a wá jẹ́ kó di àkókò yìí kí a wá darí ọkọ̀ nú omi. Nítorí náà kọ́, ẹ jẹ́ kí a mú iṣẹ́ ọ̀gbìn lọ́kùnkúndùn. A nílùú jù báyìí lọ lórí ètò lónìí. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ wa bí a tún ṣe mọ̀ dé sójú ìwòran yín títí ọ̀la àwọn kọ́ dágbére fáwọn aráalé.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ti mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ ní káàkiri wípé nǹkan ọ̀gbìn tá a mú lọ́kùnkúndùn láyé àtijọ́, òun náà lá padà sí ẹ, nítorí ibẹ̀ náà láti rí gbogbo ohun tá à ń wá. Àwọn nǹkan tó kù náà dáa, àmọ́ iṣẹ́ rí ohun ọ̀gbìn náà, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí wọ́n ti gbà wá ní ìyànjú. Títí dọ̀la tá tún máa padà wá sí ojú ìwòran yín, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ Ìgbò, olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lú ni. Ó ní mò ń fi àkókò yìí kí yín wípé ire àti ayọ̀ tí a fi yín sílẹ̀ sílé ni òun náà ní kí ẹ jẹ́ ká fi pàdé ní ọ̀la. Ikú ò ní kánjú mẹ́nì kankan jẹ́ nu wa, àrùn ò sì ní ṣe wá lọ́jọ́. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa kò ní di. Kó tó dọ̀la náà ńkọ́, ẹ jẹ́ ká fi ìgbádùn àti àlàáfíà ká fi ṣayọ̀.
Tọ́ èmi náà yí orúkọ padà, Olúṣọlá Àlè àlejò wa pẹ̀lú Becky Ọlá dágbére fún yín pé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ tí a fi yín sí òun náà ni a tún fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ má gbàgbé ilẹ̀ tí ẹ̀yin náà ní lẹ́yìn kùlé yín, ẹ fi dáko, ẹ má jẹ́ kí ó kàn wà ń bẹ̀ lásán.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Ó dà, ẹ jẹ́ gbádùn títí ọ̀la tí a máa pàdé. Ire o. Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí ajíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.